Ṣẹ̀ṣẹ̀ dágbẹ̀dẹ Ògún, mo débi wọ́n gbé ń fẹ́ wìrì fẹ́lẹ́ lágbẹ̀dẹ, tọmọdé tàgbà ló ń pariwo òkìkí ọmọ Ògún kan. Àkọ́kọ́ tí mo gbájà roko ọdẹ, ajá mi kọ̀, ó lóun ò pẹran níjù. Mo múnú ṣetán, mo mú kùn mi ṣèmọ̀ràn, mo bá sọdẹ alagbalúgbú omi, mo pẹrin mi lókun àbùbù tán lálẹ́ odò, mo gbé èèyàn ńlá kan dé, mo fẹ́ fọn rere àyájọ́ orí kádùn rẹ̀ fún gbogbo àgbáyé mọ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tó fẹ́ nígbó, ó ṣe wí oko lálo lálo nítorí ayẹyẹ orí kádùn Abíọ́dún ni. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ṣe wí àgbọn jìẹ̀jìẹ̀ níjù nítorí ọjọ́ orí Adéọlá tó lékan sí lókè erùpẹ̀ láyé. Gbogbo ẹyẹ oko nígbó ló ń kọrin ọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba nítorí bàbá Abdulrahman torí sọ di pèrègùn ọbẹ̀ òtútù mìnì jẹ̀jẹ̀ létíjọ́. Ẹ̀wí fàgbé kó taró lólobó wípé àmọ́dún Adéọlá ti pé. Ẹ̀rọ fálùkò kọ́kọ́ rẹ̀ ní ìkọ̀sùn kó wá bá a ṣàjọ ọ̀sẹ̀sẹ̀. Ọ̀nàrẹ́bù Abíọ́dún Adéọlá ọkọ Múlíkà Fọláṣadé ló mọ̀ fi kòkò sẹ́ran pẹ́pẹ́yẹ fún gbogbo mùtúmùwà. Tó bá wọ erin lákàtàbú kó jí rere nígbó, tó bá wọn àfèrèmọ̀jò kó jí rere nísà rẹ̀. Ọjọ́ orí Adéọlá ti lékan sí lókè èèpẹ̀ láyé. Pèrègùn Àlàdé mà ti sasọ rẹ̀ di mìnì jẹ̀jẹ̀ tútù. Igi ọ̀pẹ̀rẹ̀ kẹta ló dàgbà tínú bọ́ máa dárí oorun. Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fi igi ọ̀pẹ ṣe? Ẹ̀yin alábòsí, ẹ lọ sinmi agaya kẹ́ lọ fìwà ọ̀tẹ̀ sílẹ̀. Ọjọ́ ti pẹ́ tí mo ti mọ̀ sí ẹ̀dá èèyàn tòun toró tó ń gbénu wọn. Ẹyin tó bá funfun rékéréké ni wọ́n wò sùsù tí wọ́n fẹ́ kurubúṣu ata sí. Àlàdé ẹni dẹyin jú Elédùmarè tí kò lè fọ́ rárá. Ojú rẹ tí wọ́n fi wọn owó ní káyọ̀ fi wà ládé òòṣà. Akọ́láwọlé ọba òkè lọ́dẹ̀ yọ òkè lọ́lọ́jẹ wà lójú aráyé. Àwọ̀ títọ̀ tó bá mú wáyé ní mú padà àrọ̀run alákejì. Bàbá mi, lágbára Olúwa, ẹ ò ní dẹni àwátì. Akọ́láwọlé, mo roko títí mo dédìí ọ̀pẹ. Olúkúmọ mo yẹ̀nà títí mo dédìí ìgbà. Mo sọ di ọ̀rọ̀ títí mo dégbò ọlọ́nkọ̀sọ gírọ. Comrade Adékúnlé Bádù ló ní kí n kí bàbá mi, Ọ̀nàrẹ́bù Abíọ́dún Adéọlá Ọlásùpọ̀, fún ayẹyẹ orí kádùn bàbá mi. Lágbára Olúwa, ẹ ò ní dẹni àwátì.